Ọlọ́run dákun kọ́ mi mọ̀ ọ́ ṣe ní kòríta ire tídánwò bá dé. Ìwọ ló kọ́ Hánà mọ̀ ọ́ ṣe ní Ṣílò lọ́jọ́ yẹn. Hánà onírò bínú jẹ́ ọkàn ẹni tó ń ronú. Ó wólẹ̀, ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣùgbọ́n a rán àlùfáà Élì sí Hánà. Àlùfáà Élì lé Hánà jáde. Ó nítorí pé ó ti mọtí wáìnì yó. Ẹ gbọ́, oníròbìnújẹ́ ọkàn ẹni tó ń ronú, ṣé kò yẹ kó faraya ni? Ṣùgbọ́n Hánà ò faraya. Ó tún bólúwa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ó ní, Olúwa mi, èmi ni arábìnrin tó ń wá ojú rere rẹ. Má ṣe ro arábìnrin rẹ gẹ́gẹ́ bí ọmọbìnrin Bílíàlì yẹn. Olúwa dákun, ojú rere rẹ ni mo fẹ́, ṣàánú mi. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Hánà bí ọmọkùnrin kan tí a pè ní Sámúẹ́lì. Gbọ́, kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ọlọ́run tọ́ mi sọ́nà, kọ́ mi mọ̀ ọ́ ṣe. Ọlọ́run tọ́ mi sọ́nà ní ìkóríta ire, fún mi lọ́gbọ́n. Ní ìkóríta ire, fún mi lóye.